Hey, a mà ti wọ one chance báyìí.
Those are the thought we careless. One thing tí mo mọ̀ ní wípé irú ẹ̀yin báyìí, Sunday Igboho báyìí, irú bàbá Adé, Professor Adé and Professor Banji báyìí, and those who are committed, including the one that died, that kind of people comes once in a generation. A generation is 100 years. If we miss them now, Yorùbá might not survive.
Ah.
Because these people want to kill us. Nigeria want to kill anybody, whether Igbo, whether Yorùbá.
Hey. Ah.
And one thing is, àwọn tó rò pé kò kàn mí, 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 wọ́n rò pé àwọn lówó, àwọn ní gbogbo ẹ̀. Tó bá délẹ̀ tán, chai!
Hey.
Ìlú tó bá ní peace ló máa sọ pé o ní asset.
Ẹ bá mi tún ọ̀rọ̀ yẹn sọ, ẹ bá mi tún sọ.
Ìlú tó bá ní peace ló máa sọ pé o ní asset.
Ló máa ní o fẹ́ ṣe investment sínú ẹ̀.
Wọ́n ò ṣe lọ ra ilẹ̀ sí Afghanistan.
Ee o.
Wọ́n ò ṣe lọ ra ilẹ̀ sí Pakistan.
Kábíyèsí Elédùmarè o.
Wọ́n ò ṣe lọ ra ilẹ̀ sí Iraq.
Ah.
Wọ́n ò ṣe lọ ra ilẹ̀ sí Colombia.
Hey.
Because kò sí peace. Any nation without security is total failure. People keep on pretending. Fine. People keep on kò kàn mí, kò kàn mí. Fine. Àwọn tó ti kàn, irú máa tó kó tẹ́lẹ̀ tó ṣògbó yẹn. Bẹ́ẹ̀ni wọ́n máa ń pè ibi tó ń lọ ẹ̀kọ́ kan, ó fẹ́ help àwọn èèyàn ẹ̀ ní. Ṣé hòtẹ́ẹ̀lì ò ti di abandon property? Hello? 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 Hello?
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni. Mo kọ́ àbínú kẹ́ gbogbo alájọ ń ṣe náà ni. Mo tún ní mo tún.
Ṣé hòtẹ́ẹ̀lì yẹn ò ti di abandon property?
Ha.
The news that I heard about that Obafemi Awolowo refusal. If we are going to find a way, Nigeria is going to go to Yugoslavia, we let it go.
Hey.
This is too much. The suffering. This is mo ṣe ń wá bí ṣe máa rí $500 just to share it to almost 11 people. Tó ń nìkan lọ́wọ́ mi for the past 2 months.
Hey. Hey. Hey.
These are people I live with for almost 37 years before I come here. Ẹ máa bí tó lọ.
Hey.
Anybody expecting hope in Nigeria is like expecting hope in hopelessness. Tó bá kàn á dà mọ̀.
Ẹ ṣé gan ni.
Ẹ máa bí tó lọ sà, ẹ máa bí tó lọ.
Bàbá tó rẹni tó fẹ́ pè á lásìkò tó pọ̀, 20 minutes náà ni kí n fi parí ní tí mò ń ṣe níbí báyìí. Bàbá wa dé nírọ̀lẹ́, àwa ṣe program lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ yẹn. Ẹni tó bá fẹ́ dá sí, ẹ sáré pè wọlé, ẹ sáré pè kẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀. Àbẹ́yìn ò tí gbọ́ ni? Ẹ̀yin ò gbọ́n tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀? Wọ́n ti ta Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, wọ́n ti tà á, wọ́n ti tà á pátápátá. Kò ń ṣe tiwa mọ́. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University kò ń ṣe tilẹ̀ Yorùbá mọ́, wọ́n ti tà á dànù. Ẹ tó bá fẹ́ pè, ẹ̀yin sáré pè wọlé ká gbọ́n tẹ́tẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ yìí. Ẹ̀gbọ́n sókè ní kíákíá torí àsìkò. Tí bá ti parí oúnjẹ yẹn, àwa máa padà bọ̀ nírọ̀lẹ́, àwa ṣe proper program. Ẹ̀gbọ́n sókè, àárọ̀ ìbí rẹ̀ láti bẹ̀rẹ̀ oúnjẹ breakfast, ti lunch ni mò ń jẹ lọ́wọ́ báyìí. Ṣé wọn náà ti jẹ lunch tó ti jẹ breakfast? Èmi máa jẹ dinner o, mẹ́ta ni mò ń jẹ. Ó yẹ ẹ̀gbọ́n sókè, Mr. Adam Smith.
Mr. Koiki.
Ẹ.
Ṣẹ́yí ṣẹ́yí àwọn people yìí, wọ́n ti ń pa àwọn ọmọ Yorùbá jù.
Hey.
Wọ́n ní action. Wọ́n kàn ní action kékeré kan kó bá gbọ́ pé àhá ṣẹlẹ̀.
Hey, wàhálà wà o.
Wọ́n ní action.
Wàhálà wà o.
Ẹ̀sán tí wọ́n pa àwọn ọmọ Nàìjíríà, wọ́n pa àwọn ọmọ ilẹ̀ Yorùbá.
Ẹ.
Lọ sí orí àga yẹn ló tó máa gbé wá sí.
Hey.
Wọ́n ní action kan.
Hey.
Ẹ̀sán yẹn, wọ́n ní action kan.
Ah.
Yorùbá ṣé Ṣèyí Mákindé lóun ò mọ̀ sí kan tó fẹ́ ṣe?
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, ṣèbọ̀ṣun ló wà, kò ń ṣọ̀yọ́ ló wà. Adeleke nìyẹn.
Ọ̀ṣun ló wà.
Ọ̀ṣun ló wà. Ọ̀ṣun ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University wà, kò ń ṣọ̀yọ́ State. So níbo ni gómìnà wà? Níbo ni ọba wà? Níbo làwọn ìjòyè wà? Nǹkan Yorùbá la fẹ́ ṣe, kò ń ṣe Yorùbá nation la fẹ́ ṣe níbẹ̀. Nǹkan Yorùbá la fẹ́ ṣe níbẹ̀. Ah, hey, mo ò rí eléyìí rí.
Wọ́n lè gba Yíbò láyè, wọ́n lè gba Yíbò láyè kó wá lọ sí Ọ̀ṣun Òṣogbo.
Ah, àti wọ one chance, wọ́n ti tà wá. No, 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 mo ṣe gbà pé wọ́n ti tà wá.
Kó lọ mójútó Ọ̀ṣun Òṣogbo. Ọmọ Yorùbá fẹ́ ṣe nǹkan nílẹ̀ wọn.
Kò sí àyè wọn náà ń bú yìí ní action kan. Lẹ́yìn ẹ̀sán tó ti tàn wọ́n tó ń sọ pé èmi lókè, èmi lókè yẹn, òun náà lọ́sì fẹ́ máa fi bá wa tayò yìí.
Ah, wàhálà wà o, wàhálà wà o.
Wọ́n fẹ́ play yìí, wọ́n ní action kan. Ṣé ní bá má ti ṣe action kan fún wọn? Ẹ́ wọ́n gba serious. Eléyìí bá yìí ṣe lórí sí eléyìí òkè sórí social media. Ẹ jẹ́ kó ṣẹlẹ̀. Ìyá wa wo bóyá àwọn ìyá wálé àbóyá wọn bóyá àwọn èèyàn ní wálé.
Wàhálà wà o.
Kó ṣẹlẹ̀, wọ́n àwọn fún yín ní action. Nígbà táwa post lánàá.
Mo ń gbọ́ yín.
Àti rẹ́dì fún pé ní lọ́wọ́ ta wà, iṣẹ́ Yorùbá gbọ́dọ̀ máa gòkè nílẹ̀ Yorùbá.
Àti wọ́n ti tà wá, wọ́n ti tà wá. Mo ṣe gbà pé wọ́n ti tà wá nísìnyí, wọ́n ti tà wá. Mo rò pé wọ́n tà wá tẹ́lẹ̀ bọ́, wọ́n ti tà wá.
Eléyìí.
Ah, gbogbo ẹni tó bá fẹ́ pè, ó yẹ tẹ́ sáré pè ká tún gbọ́yàn bí méjì mẹ́ta. Ẹ ṣé gan ni bàbá wa o. Ee, wọ́n ti tà wá o. Nọ́mbà yẹn ní tẹ́ ẹ bá sí mọ nọ́mbà yẹn, èyí mo fẹ́ kẹ́ pè torí mi máa bá oúnjẹ yẹn lọ. Mo dẹ̀ again, mo tún wo time, wàá máa padà wá ní bí ti bá parí prayer tá a máa ń ṣe. Breakfast tí mo mú lọ láàárọ̀ yìí, òun lélẹ̀. Ṣe rántí pé bíbá mo ti toast ẹ̀? Èyí tí mo mú lọ láàárọ̀, òun lélẹ̀. Búrẹ́dì méjì ni o, mo slice ẹ̀. Èyí tí mo jẹ́nu ẹ̀ lélẹ̀. Èyí tí mo fi ṣe chocolate lọ, mo ti fọ̀, òun lélẹ̀. Carrot cake tí mo rà, mo ti jẹ yẹn. Plantain crisp tí mo rà, òun lélẹ̀. Mo kàn ní ṣó orúkọ ẹ̀ because wọ́n polówó ọjà lórí Koiki Media, so a lè fún wọn ní advert. Òun lélẹ̀. Plantain crisps tí mo mú lọ, òun lélẹ̀. Ṣe ti rí yàtọ̀? Ṣo ti rí yàtọ̀ tó wà nínú Nàìjíríà àti abroad? Eléyìí nísìn kò ń ṣe tẹnu, ó ń wọnú bin lọ páká. Kò ṣeé jẹ mọ́, àtúgbọ́dọ̀ jẹ yẹn mọ́ torí ó ti tẹ̀lé mi látàárọ̀. Butter àti jam, òru ti kọjá ẹ̀, ó ti wọnú ẹ̀. Plantain crisps ẹ̀ lélẹ̀. Hot chocolate yẹn, mo ṣẹ̀ mú tán kí n tó délé, mo ṣẹ̀ mú tán ni the last bit. Omi tí mo mú lọ, ẹ àwọn yẹn máa ní kí wọ́n mọ omi púpọ̀. Ẹ mọ̀ pa láìkó omi púpọ̀, but ó dáa kí wọ́n máa mọ omi. Màá mọ omi yẹn nísìn. Ìgbà tí mo délé, mo rí kódà pé àwọn arànú mi, wọ́n ń kọrin, wọ́n ń kọrin, ebi ń pa wọ́n. Wọ́n ní, "Mr Koiki, Koiki Media, fún wa lóúnjẹ, fún wa lóúnjẹ, ebi ń pa wá, má yẹ ká kú sí ẹ lọ́rùn," torí àfẹ́ òkú àwọn aràn mi. Ìyẹn mo ṣe sáré, mo sáré tọ́ sílé pé ká kọ̀ fi ká fi gbénú dúró, ká fi gbénú dúró. Wò, rice tá a sè lánàá, òun lélẹ̀ gbọ́ sórí, òun lélẹ̀ rice. Ó ti ọmọ àdánù ni àti ní káwọn ọmọ yẹn máa ṣe púpọ̀, àfi tí ìyá wọn bá tún fẹ́, èmi ò mọ̀ bí wọ́n máa fẹ́ jẹ lé mọ́ torí kò fresh. Ike rice yẹn, òun ni mo gbé sí, mo gbé laptop lé lórí. Rice ilé, òun tó ṣáà ń wò orí ẹ ilé èyí tó sè fẹ́mi lánàá tí mo jẹ, mo gbé sínú fridge. Ó yẹ kí n gbé lọ sí research center mi, mo ní náà torí rice tí Tinubu fún yín, kò sí chicken lórí ẹ̀, kò sómi ọbẹ̀ lórí ẹ̀. Ẹ̀ ń fi plum tomato, no, ẹ̀ ń fi ẹ rán mi létí, kí ló ń fi ṣe tomato nígbà tó ní tomato wọ́n yẹn? Ẹ wá ń lo, ẹ ń lo ẹ ẹ kíni kíni yẹn, watermelon. Ẹ fi watermelon, ẹ fi ń ṣe omi ọbẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ ní kí n gbẹ́nu dákẹ́, ká má sọ̀rọ̀, ká dákẹ́. Ṣé Tinubu náà ló ní kó má jẹ́ ká lo ọba fẹ́? Kò ń ṣe Yorùbá nation ló fẹ́ ṣe nǹkan. Àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá, wọ́n ní kírìjì wọ̀, kírìjì wọ̀. Ah, hey! Nǹkan ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n máa play nǹkan kan lọ torí mo lè máa jẹun kí n máa sọ̀rọ̀. So mo dẹ̀ ṣe ní bí another maximum 15 minutes. Tábàárẹ̀ tó bá pè, if not, ẹ kàn máa gbọ́ ilé lọ lára àwọn fídíò tá a máa ń lò ní. Ẹ jẹ́ n lo glasses mi. Nǹkan ti ṣe wá. Kí ni mo sọ? Mẹ́wàá ń ṣẹlẹ̀ Yorùbá. Ẹni ká dákẹ́, ká má sọ̀rọ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa o, ẹ má bínú. Paris Jìnàdù, mo kí bàbá mi, mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí. Ẹni ká má sọ̀rọ̀, ẹni mo ti ń sọ̀rọ̀ jù, mo lè búyàn jù. Mo jókòó sí London, Cucumber, wọ́n fi cucumber sómi ọbẹ̀. Gani Olóyèdè ní, "I love what happened to those our people at Osun State. They are now thinking faculties." Ẹ̀ ń fi cucumber. Mo fẹ́ play video bàbá pásítọ̀ yẹn. Ẹ̀rọ tí òun ṣe bákẹ́rẹ́ bákàrí o. Mo kí Yorùbá wuyì dáadáa. Ẹ jẹ́ kákọ̀ máa prepare wa pé tá a bá kúrò ní Nàìjíríà, we are doomed, doomed, completely doomed. Ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, mo ń béèrè lọ́wọ́ ìyàwó mi pé ṣé kò ń ṣe pé nǹkan kan rán pẹ̀lú wa? Ah, ó ga o. Ẹ ká gbọ́ bàbá ẹ̀, mò ń bọ̀. Ẹ ká máa gbọ́ lè lọ. Ẹ kákọ̀ máa fi kétò yẹn lè máa fi lọ wáyé tí máa ń sáré bí akákọ̀ máa fà wọ́n lè ṣe refresher. Ní sùúrù, ní sùúrù, ẹ jẹ́ n tan Bluetooth mi. Ó ga o. Ah, wàhálà ti dé o. Ẹ Adamu Lámìlẹ́kan ní we are dumb. Ah, ó yá.
Country. Please, if government work, if they cannot protest, we Iyaloja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much sufferness, too much for this country. For ilé epo, before you reach sef, you go suffer. The sufferness is too much. Please, make dem find solution for this thing. It's too much. Garri ₦2,000. This one my father born me. I now buy ₦1,000 pence of garri. Dem selling it ₦2,000 now. It's too much. The sufferness is too much. Even the rice, the rice one rice of to ₦1,200. For what reason? Ah, it's too much oh. To buy meat, na pomo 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 you dey, even the pomo sef don rise up. Two fish for Chicago, Chicago, ₦1,200, three of the pieces of.
Chicken lèmi fi ń jẹ rice mi na pọ̀mọ́ pọ̀mọ́ pọ̀mọ́. Àwọn náà máa ń jẹ pọ̀mọ́. Ìyàwó mi máa ń ṣe mọ́ inú omi ọbẹ̀ ni. No, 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 ẹni tó bá máa pè, ẹ pè sórí studio number. Àgbà call sórí another number. Ẹ má bínú. Gbóhùn sókè, bàbá.
Azeez Hussein, olú ti sú wa. Eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Gàrí lẹ gàrí là ń mu sá. Èmi àtàwọn ẹbí mi àlè jẹ rice mọ́. Ẹ̀wà náà ti wọ́n, gàrí ọ̀gá ti di 1,200. Ó ti sú mi, orílẹ̀-èdè ti sú mi. Káìkọ́ ni wọ́n bá tẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní ọ̀la yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o. Ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ka àlè sùkúù mọ́. Ayé yóò dáa. Ó ti sú wa o. Wọ́n bá wá nǹkan sí i àti polítì polítì. Ẹ rí pé orí mi gan ti pa.
Ti pa.
Ó ti sú wa o.
Orí tèmi Bàbá, ẹ ní sùúrù, bàbá, ẹ ní sùúrù.
Ó ti sú wa o, orílẹ̀-èdè.
Orí tèmi gan ti pa ní pé ká máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ sí kẹ́ máa gbọ́. Orí àwa gan ti pa. Ẹ̀ ojoojúmọ́ ni gbogbo wa ń sọ̀rọ̀. Mo ṣe wo Yorùbá Wuyì tán ni mo tí wo Ọ̀gbẹ́ni Bobby. Ẹ̀gbọ́n sókè, bàbá, ń bọ̀.
Ti gàrí ti 1,200. Mo tún gbọ́ pé rice ti di 80,000 àpò. Wọ́n bá wá nǹkan ṣe sí i. Tá a bá tún wá bẹ́ẹ̀ epo báyìí, epo 580 and sorry, 680.
Ah, ẹ má bínú, wọn ní kò sí sound ní Mixlr.
Kí la ṣe? Àwa akórópè akórópè, gbogbo ẹ̀pọ̀n ní ọmọ gbóná lálẹ́ tá a mọ̀ fomi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ọmọ lànà àní rí kankan. Epo náà ní gbà lọ. Owó school fees àmọ́ mi wò rí san báyìí.
Ẹ má bínú, ẹ tẹ́ wà lórí Mixlr, ẹ má bínú, mo apologize. Audio yẹn ti padà. Ẹ má bínú, ẹ má bínú sí mi, ẹ má bínú. Ah, mo sì ló ń pè. Mo wà lórí live ní sẹ́yìn, jẹ́ ń pè é padà. Mo sì ló ń pè, má bá wọn sọ̀rọ̀ later. Twitter ti disconnect. Ẹ yẹ ká gbọ́ bàbá yìí lẹ́ẹ̀kan sí i. Tabarẹ́ni tó fẹ́ pè, studio number ní kẹ́ pè sí. Tẹ́ bá mọ studio number, kẹ́ bá mi sáré dá sí i. À ní pẹ́ lórí ẹ̀. Gbogbo ilé ìta ṣe ń ṣe preambles ni, kò ń ṣe full program. Mo kàn fẹ́ sọ fún yín pé mo ti wọlé padà, mo ti jẹ breakfast, mo ń jẹ lunch. Tíyàwó mi bá dé, àmọ́ ta máa jẹ fún dinner. Òun ló máa sọ ta máa jẹ fún dinner.
Azeez Hussein.
Ó yá.
Olú ti sú wa. Eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Gàrí lè gàrí là ń mu sá. Èmi àtàwọn ẹbí mi àlè jẹ rice mọ́. Ẹ̀wà náà ti wọ́n, gàrí ọ̀gá ti di 1,200. Ó ti
Grandma, grandma, Grandma yìí lẹ sọ pé ẹkùn ti gbóná.
Grandma ní ẹpọ̀n bàbá yẹn ti gbóná. Bàbá yẹn ló sọ bẹ́ẹ̀ o, kò ń ṣe grandma o.
Orílẹ̀-èdè ti sùn báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní wàhálà yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o. Ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ka àlè rán sùkúù mọ́, ayé yóò dáa. Ó ti sú wa o. Wọ́n bá wá nǹkan sí i àti polítì polítì. Ẹ rí pé orí mi gan ti pa. Ó ti sú wa o, ó ti sú wa o. Orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o. Rice ti di ẹ̀yìn, gàrí ti wá ń tù. Mo tún gbọ́ pé rice ti di 80,000 àpò. Wọ́n bá wá nǹkan ṣe sí i. Tá a bá tún wá bẹ́ẹ̀ epo bẹ́ẹ̀, epo 580 and sorry, 680, 700 là ń rà. Kí ló dé? Kí la ṣe? Àwa akórópè akórópè, gbogbo ẹ̀pọ̀n náà máa gbóná lálẹ́ tá a máa fomi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ò máa lànà àní rí kankan. Ẹ̀pọ̀ náà ní gbà lọ.
Ní gbà lọ.
Owó sukùl bíìsì àmọ́ mi wò rí sábà yìí.
Ó rà pé bàbá ọmọ Ìbàdàn ni. Ẹ jẹ́ ká lọ wo bàbá tí ó wá láti Ìlọrin. Ó yá, bàbá, kílẹ̀ náà sọ̀sà.
Gbogbo mẹ́ ìmọ̀ta ìlú tó wọ́n pé kó yí padà. Ìyá ń jẹ wọ́n, ìjọba wọn ò sí wọn, ìlú ké, ìlú ké, gbogbo náà tí wọ́n ti báyìí wọn lójú.
Ẹ kémi kẹ́ni tó fẹ́ mi ní super chat, owó owó lórí kókó. Ẹ̀gbọ́n mi, bàbá mi Sunodo, wọ́n ní, "Save my people, save the Yoruba people from the toxic toxin poison of Nigeria." Just reason mo kí ẹ. Poison ní Nigeria, ẹ̀bọ̀n tó ń pè ní poison. Ẹ máa kí n dìlé oúnjẹ ìyá mi Comfort Ológunjà. Tó bá rí mi pé mò ń jẹ, mò ń sọ̀rọ̀, wá ní Koiki, àwọn fẹ́ bẹ́ẹ̀ parí oúnjẹ kó máa ṣe program lọ. Àní pẹ́ kákọ̀fẹ́ lè ṣe wọ́n mọ̀ pé láàárọ̀ ibẹ̀ mo ti ṣe breakfast, ọ̀sán mo lè má fi dinner. Ẹ̀yin náà fi jẹ dinner, irọ́ o. Mo ti fún yín ní breakfast now, mo ti fún yín ní lunch, ẹ tún fẹ́ dinner, irọ́ o. Ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ ní bedroom mi gan sef, àbí? Ìyá mi Táíwò Kíkẹ́, mo kí gbogbo yín.
Ègbè ló ń gbé ẹjọ́ kí wọ́n yí padà. Tí a bá yí padà, tí èmi ni Wàhábù Ajíbáyé, Wàhábù Ajíbáyé.
Ẹ̀yà tó bá fẹ́ lòmíì. Ó ga, ó ga. Ah, nǹkan ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nǹkan ti ṣẹlẹ̀. Ẹja gbélé náà, mò ń bọ̀.
Náà lọ́jọ́ 11 oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún. Olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa, Ọmọọba Adébáyọ̀ Fáládé, igbákejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgbìàdùnbí Kẹ́ńtò tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforíhàn. Wọ́n gbé kalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Fàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London tí wá ṣe àyẹ́sí Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom.
Màmá Stọ́kẹ̀. Jẹ́ ìṣí window, ó mú mi.
Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá, ó jẹ́ ọjọ́ kejì dinner pẹ̀lú Ìgbòho. Léyìí tó Láyọ̀mí Kóìkì àti bàbá wa Gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus sí àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho.
Queen Mama, ìyá dáadáa, mo kí yín.
Ṣàbẹ̀wò Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ndírì, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979. Kẹ́hìndé Ìjà Àdùbí lórí +447.
Ìlú le, mo gbọ́dọ̀ jẹ gbogbo ohun tó wà lára ẹ̀. Ìlú le lọ́wọ́lọ́wọ́. Ìjọba Tinubu yóò da, ó mébi pààyàn. Ìjọba Tinubu, ìjọba tó da ni, ó mébi pa wá. Mo gbọ́dọ̀ jẹ gbogbo ewo, gbogbo adìyẹ tó wà lára ẹ̀, àwọn fún egungun yẹn. Ẹ bá fi Nnamdi Kanu sílẹ̀. Kí Nnamdi Kanu lọ sí court lẹ́nu ni? Kí ló sọ? Kí ni judge sọ nípa Nnamdi Kanu? Kí ló sọ nípa Nnamdi? Nigerian judge hand off Nnamdi Kanu trial, remit case file back to Chief Judge of Nigeria. Kékeré ẹkùn. Okay. Ìjọba Tinubu yóò dáa, ṣe ló kàn ń jẹ́ kébi pààyàn. Ó yẹ kí n ti parí program yìí o. Ẹ ká kọ́ gbọ́ fídíò yẹn kàn sí. Ìjọba Tinubu yóò dáa, ó kàn ń jẹ́ kébi pa gbogbo wa ni. Ah, kí ló dé? Kí la ṣe fún ẹ?
Ìjọba Tinubu ò da, ìjọba tó da ni.
Àtúnwọ́n mọ́ pure water báyìí pé kọ́ lọ ra pure water wa. Pure water ń sìn, ó ti di méjì, báàgì méjì 500. Kí ló tún ṣẹlẹ̀? Èwo ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún kọ pure water? Omi ta fi ń dáná, omi ta fi ń dáná. Kí ló dé pé gbogbo nǹkan báyìí, ìnira ti pọ̀ jù, ìnira pọ̀ jù Lagos State yìí? Kí ló ṣẹlẹ̀? Nígbà tẹ́ ẹ̀ ta pure water láti inú mọ́tò méjì 500, méjì, báàgì méjì 500 láti inú mọ́tò, àwọn tó máa tún ta kọ́lé ló máa tà. Kí ló pé ìnira pọ̀ jù nílẹ̀ Nàìjíríà? Ìnira ti pọ̀ jù. Àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé love lọ, ló ti gbé ìfẹ́ lọ, kò sí ìfẹ́ mọ́. Ìnira yìí ti pọ̀ jù. Epo wọn àsọ̀rọ̀, gàrí wọn àsọ̀rọ̀, gbogbo nǹkan wọn àsọ̀rọ̀. Ṣé pure water, ṣé pure water, omi dáàmú lẹ́tún jẹ́ kó wọ́n? Omi, omi, omi tó sọ, omi tọ́lọ́run dà tó ń ṣe pé bóyá pé kíní òun lẹ́tún jẹ́ kó wọ́n. Níbo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Níbo la ń lọ báyìí? Níbo la ń lọ? Tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo ohun èyí máa fi sọ, tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù jẹ yìí.
Èmi kọ́ mo sọ, ẹni tó sọ lélẹ́yìí o.
Ẹ jẹ́ ká kúkú jagun, ẹ tó bá máa kú kó kú.
Ẹni máa yè máa yè.
Ìnira àtẹ̀ní wọn lára yóò ti pọ̀ jù. Ẹ̀yin nìkan lè gbádùn. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé ilé ìwé wọlé sílẹ̀?
Which day? Ìjẹ́ Nàìjíríà go. Ìjẹ́ Nàìjíríà máa dá. Which day Nàìjíríà go speak?
Sweet ìjọ ló máa tó dùn.
Kò sọ́díò kẹ̀? Ah, mo ti ṣe é. Ah, ó mà ṣe o. Ah, àrò audio gbé jáde, a rẹ̀ ti fẹ́ parí program. Ah, kí ló audio yẹn wà ń bẹ́ẹ̀? Audio wà nú ẹ. Ah, ẹ má bínú, audio wà ń bẹ́ẹ̀. Hello, mic check, mic check. Audio wà ń bẹ́ẹ̀. Ògúnmọ́lá bẹ́ẹ̀ kó wọlé kó jáde padà. Àdìbìgẹ́rì kò sọ́díò bọ̀, audio láti wà ń bẹ́ẹ̀ nísìn. Ẹ̀yin tẹ́ wà lórí Mixlr, audio gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀. Ẹ má bínú sí mi. Ah, ìjọba Tinubu yóò dá, mo gbọ́dọ̀ parí gbogbo kínní. Ìyàwó mi gan máa bínú tó bá. Ìjọba Tinubu ni.
Very clear. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You will remember in 1962 there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Sijuwade, the former Ooni, spoke and said Yoruba should go ahead and conduct an election. We did. It led to nothing. The same thing happened in 1988, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are.
Ṣé mọ̀ pé Comrade George Akínọlá, wọ́n wà lórí ìjókòó lánàá? Wọ́n wà ní àwọn ní part of the organizing committee event ẹ̀rí lánàá yẹn tí wọ́n jẹ́ kó rí ṣe. Ṣé n tí bàbá ìwà sọ ní 2017 òun kọ́ ló ń ṣẹlẹ̀ nísìn? Ṣé n tó ń ṣẹlẹ̀ kọ́ nísìn ní ẹ? Ẹ báyìí kí n gbàsìkò mi, ẹ jẹ́ kí n padà wá ká wá ṣe full program lọ́wọ́ ìrọ̀lẹ́ kọ́nà kó fún wa ṣe. Ẹ jẹ́ n padà wá. This was 2017 ni ẹ̀gbọ́n yìí sọ̀rọ̀ pé it is too late. Ẹ̀wọ̀n tó fojú wọn rí ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University lánàá, ẹ̀wọ̀n tó fojú ọ gbogbo ọmọ Yorùbá ni o. Ẹ̀kọ́ ìkíkò kàn mí, gbogbo wa ló kàn, èmi ló kàn, ó kàn gbogbo wa. So lágbára Ọlọ́run, ajú wa ṣe. Ẹ̀yin tí ẹ̀ ń wá against kí Yorùbá kúrò ní Nàìjíríà tó jẹ́ a poisonous, poisonous snakes, bí ẹ bàbá mi Sun Odu ṣe sọ, "Save my people, save my Yoruba people from the toxin, the poisonous one Nigeria." Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, ajú wa ṣe. One love. Èmi ti jẹ lunch, ẹ ikùn yẹn sórí pé ó yọ díẹ̀, ó ta síta díẹ̀. So tá a bá padà dé, a máa ṣèyí tó kù. Ẹ má bínú, ẹ̀ tá wà lórí Mixlr. So bí a system yẹn, mo mọ tí ó ṣẹlẹ̀ tí kò pick gbogbo sound mi jáde. But on this note, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, bàbá wa Balógun, Honourable Ṣẹ́gun Ọ̀nà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Canning Town, Triple DRS, àwọn ti sanwó ticket dinner wọn, wọ́n ti send ẹ̀ sí mi, mo ti bá wọn san. Ẹ tó bá sì fẹ́ ra dinner ticket, wọ́n ló sì wà, ticket sì wà. Àwọn tó ti ra fleece, gbogbo ẹ̀ tẹ́ fẹ́ dé, Ọlọ́run àmọ́jọ́rò àníṣe lásán. Mo kí gbogbo alẹ́ kan sí i. Wọ́n ní not only Lagos State, almost all the country. Ẹ ṣé bàbá mi Jacob, gbogbo yín náà ni mo nífẹ̀ẹ́. Ẹ rí i pé èmi náà mo ń gbé yín káàkiri. Ẹ ṣe like àwọn views tẹ máa ń rí ní London yẹn. Ká máa lọ báyìí, ká máa lọ báyìí. Àdúrà wa gbà. So one love. Ẹ jẹ́ ká parí ètò torí another appointment wà. So ẹ ṣé gan ni o. Ìyá mi Awóníyì, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá, mo kí bàbá Akíntóyè dáadáa. So tá a bá padà wá ní ìrọ̀lẹ́, àjókòó, àtúnjọ bára wa sọ kí ló ṣẹlẹ̀ nílé Ifẹ̀, what went wrong. Ṣé topic lò nìyẹn, what went wrong at Ilé Ifẹ̀? Àbọ̀ ti ta ló bá yẹ pé wọ́n ti tà fún Chinese, wọ́n ti tà fún China, wọ́n àpọ̀ ti ta Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fún China. Kí lẹ̀yin rò? Ẹ jẹ́ á pàdé later. Ọlọ́run fún wa ṣe. Thank you so much. Have a very good afternoon. God bless Yoruba people. God bless the Biafra. One love. Bye for now. Thank you all. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Àníri jù bẹ́ẹ̀ lọ. Àtúpàdé later. Bye for now. Ẹ má bínú ẹ̀ tí a lórí mi sí ẹ laptop tí mo lò yìí kò tẹ̀ ń ṣòun gangan lẹ́yìn kí n lò rárá. Ẹ má bínú sí mi.